Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Sorry, sorry. Sorry, sorry. Sorry.
Olúborí fi wọ́lẹ̀ jẹ́ kọ́ máa bú ẹ̀. Àwọn kìnìún olóko ló bínú olóko. Màmí àbọ̀rọ̀ lẹ́nu. Màmá tèmi mẹ́rin mẹ́rin tí wò. Màmí mẹ́rin mẹ́rin tí wò. Ayélujára bàbá sọ́kò bí èrè ni ó. Bàbá sọ́kò bí èrè. Ẹni bá ti yá pọ̀jù lórí Naomi. Ẹni bá yẹ pọ̀jù lórí Naomi. Bàbá sọ́kò bí èrè. Ayélujára bàbá sọ́kò bí èrè ni ó. Bàbá sọ́kò bí èrè. Ayélujára bàbá sọ́kò bí èrè ni ó. Bàbá sọ́kò bí èrè. Àmì lórí ẹni bá ti yá pọ̀jù lórí Naomi. Ẹni bá yọra pọ̀jù lórí Naomi. Bàbá sọ́kò bí èrè. Ayélujára ọ̀rọ̀ ní wọn ò ní wọn ò ní wọ́n lé dókítà nígbà kankan á dà ní wọn lórí. Iṣẹ́ wọn ti dà lẹ́kọ̀ọ́ lórí. Ayélujára wọn ò ní kú wọn ò ní kú wọn ò ní wọ́n lé dókítà nígbà kankan á dà lé wọn lórí. Iṣẹ́ wọn ti dà lé wọn lórí. Ẹ tọ́jú lórí màmá mi, ètè mi táyé kẹ́lì, ọ̀lọ́pọ̀ làwọn bí ọmọ. Kíkú má pa eré èrè wo, aya Ísírẹ́lì tolúborí. Bàbá mi ṣó pẹ̀lú làáfíà ara, tó bẹ̀lẹ́ bí ó sì lé ọmọdé kò dùn bàbá tiwa ní. Ọ̀lọ́pọ̀ làlẹ́ mi. Ayé olúborí, kíkú má pa ìrègbèrè wò, torí olúborí, ìrédè ìrédè ooo. Ìrébàdé ìrédè ooo, aya olúborí mi lónìí, ìré wọlé dé. Olúborí mi lónìí ooo. Ẹ̀mí ọ̀run sọ̀kalẹ̀ sáré wa. Ọ̀rẹ́ mi, àwa ń ṣe ìwé. Gbé sókè, wá wá lúwa, ló wá fún alágbára, agbára táwa yóò. Iye múre wá, òbí ṣe ìlérí ẹ̀dá ìlú ṣe ti dé ilẹ̀ tó. Jacques ó wá sọ̀rọ̀ kan sí mi létí, ó wá sọ wípé báyìí kò mọ̀ mí, ṣùgbọ́n wọ́n tèmi mọ̀ mí, ẹgbẹ́ mi wọ́n sọ́dọ̀ ìmọ̀lẹ̀ wọlé. Princess Ọmọọba Ashley Afọláṣadé Fọláṣadé Adégòkè nílùú UK máa gbọ́dọ̀ lẹ́nu mi Afọláṣadé ní Ashley. Afọláṣadé. Bóyá Jímọ̀ Jímọ̀ Bọ́lájí. Ọba débi mélòó ní tèmi mo bá ròde Bọ́lájí. Ọba yẹn tí ọba tó bá yọ wọ́n lọ́rọ̀ yẹn. Ashley owó Ashley lọ fẹ́ ná Adégòkè Fọláṣadé lórí tèmi. Ọmọ olú ìjọ mímọ́ ni ikú má pa èrè owó Ashley ló ń ná. Ó sanwó Fọláṣadé ní Ashley lọ́wọ́lọ́wọ́. Ọlọ́láyé mo yẹ lóore. Fọláṣadé wá sọ wípé ó wípé ẹ̀gẹ́ lórí yín sí òkè. Ẹ̀yin lẹ́kùn ayérayé. Ìyá sí gbé yín sí òkè. Ẹ̀yin lẹ́kùn ayérayé bàbá o. Bàbá ògo wa nínú ìlú. Wọ́n tún lé mi mọ́ rẹ̀ wá.
Olúborí ṣàdúrà fún mi. Olúborí ṣàdúrà fún mi, èmi ti ṣàdúrà. Olúborí ṣàdúrà fún mi, èmi ti ṣàdúrà. Àwọn olúborí ṣàdúrà fún mi, èmi ti ṣàdúrà. Olúborí ṣàdúrà fún mi, èmi ti ṣàdúrà. Olúborí, olúborí ṣàdúrà fún mi, èmi ti ṣàdúrà. Olúborí ṣàdúrà fún mi, èmi ti ṣàdúrà. Olúborí àjàborí. Ó ṣe é, Ọlọ́run ayọ̀. Olúborí àjàborí, borí ó ṣe é. Olúborí àjàborí, ó sọ pé ajé ìdúró ajé ìdúró tiẹ̀, ojú iṣẹ́ rẹ̀ o, áńgẹ́lì tí mo kí ọ, áńgẹ́lì tí mo kí ọ, áńgẹ́lì tí mo kí ọ, òkú iṣẹ́ rẹ̀ o. Ó ṣe má ṣe nìyẹn, áńgẹ́lì tí mo kí ọ, áńgẹ́lì tí mo kí ọ, ojú iṣẹ́ rẹ̀ o, áńgẹ́lì tí mo kí ọ, áńgẹ́lì tí mo kí ọ. Olúborí áńgẹ́lì tó wá bí wa, áńgẹ́lì tó wá bí wa, ojú iṣẹ́ rẹ̀ o, áńgẹ́lì tó wá bí wa. Olúborí áńgẹ́lì tó wá bí wa, ojú iṣẹ́ rẹ̀ o, ìyá ẹ̀mí máa bí o. Ẹ̀yin boys, ìyá ẹ̀mí máa bí o. Olúborí ẹgbẹ́ náà ó ní ẹlẹ́rọ ẹbí lọ. Elizabeth mi ò jẹ́ wish. Agbára lẹ́nu mi. Ẹ tọ́jú òyìnbó, ọba máa jẹ kí lówelówe. Olórí Naomi, máa gbẹ́sẹ̀ ní gbọ̀ngàn. Elizabeth, máa gbẹ́sẹ̀ ní gbọ̀ngàn. Ọba tó bá jẹ kí lówelówe. Àyàjà Kush, obìnrin ló gbé wá fún mi. Elizabeth, ó wá sọ wípé ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa, ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa. Fọláṣadé ní ẹ̀yin ni Olúwa, Jèhófà. Afọláṣadé ní Asì Adékòkè máa gbọ́. Ẹ̀yin ni Olúwa, ọmọ ọba Jèhófà, ẹ̀yin ni Olúwa. Àwọn tí ní ìgbè, ó ní ẹ̀yin ni Olúwa, Jèhófà. Olórí Naomi máa gbẹ̀sẹ̀ ní kọ̀ọ̀kan. Ẹ̀yin ni Olúwa, Jèhófà, ẹ̀yin ni Olúwa. Lórí ayé rẹ̀ Jèhófà, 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 Princess ló fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run olórí ló wá sọ wípé ó wípé gbogbo tá lágbára tó ní ẹlẹ́. Ògo tá lágbára kù tó ní ẹlẹ́ẹ̀lẹ́. Òun lágbára rẹ̀ tó padà wá dúpẹ́. Ògo tá lágbára kù tó ní ẹlẹ́.
Òkè tá lágbára gùn tó bá ní ẹlẹ́lẹ́lẹ́. Òkè tá lágbára gùn tó ní yẹlẹyẹlẹ. Òun lọ́wọ́ lọ́rọ̀ gùn tó padà wá dúpẹ́. Òkè tá lágbára gùn tó ní ẹlẹ́lẹ́. Òkè tá lágbára gùn tó ní ẹlẹ́lẹ́. Òkè tá lágbára gùn tó ní ẹlẹ́lẹ́. Òun lọ́wọ́ lọ́rọ̀ gùn tó padà wá dúpẹ́. Òkè tá lágbára gùn. Olórí wá sọ wípé kì í ṣe mi mọ̀mọ́ ṣe. Kì í ṣe agbára mi. Kì í ṣe ti tóbi. Lẹ́ṣẹ̀ dá mi o, bàbá. Kì í ṣe mi mọ̀. Princess mi lọ́wọ́. Olúborí ṣe gbọ́dọ̀ mi. Kì í ṣe mi mọ̀. Mọ́mí Afọlárìn kì í máa ń ṣe tí owó tí mo ní. Kì í ṣe iye mọ́tò. Olúborí kì í ṣe ti owó. Ló ṣe bá ọ ṣe Olódùmarè Olúborí kì í ṣe mi. Àbíbẹ́rì kì í ṣe agbára mi. Kì í ṣe ti tóbi. Ẹ̀ṣẹ̀ bá mi ṣe olórí sọ pé òkú tó ti kú òkò lè gbé bọ́dì sókè. Let's go! Bóyá Olúborí gbé bọ́dì ẹ̀, olórí gbé bọ́dì ẹ̀, gbé bọ́dì sókè. Ẹgbẹ́ sókè, olórí gbé bọ́dì ẹ̀. Màmá Tàdé di báwò, máa lọ́rọ̀ mi, màmá Tàdé sọ fún ibi. Ayọ̀kẹ́ bọ́dì sẹ́kọ̀, wọ́n bá máa tó kú léwe. Olórí gbé bọ́dì ẹ̀, òkú tó ti kú, kò lè gbé bọ́dì sókè mọ́mì. Torí pé mo wà, mo gbé bọ́dì mi o. Òkú tó ti kú, kò lè gbé bọ́dì sókè. Olúborí òkú tó ti kú, kò lè gbé bọ́dì sókè. Torí pé mo wà, mo gbé bọ́dì. Olúborí mo gbé bọ́dì mi yé. Mo gbé bọ́dì mi yé. Bóyá Olúborí gbé bọ́dì ẹ̀. Bóyá gbé bọ́dì ẹ̀. Bóyá gbèsè gbèsè. Gbé bọ́dì sókè. Màmá ẹ̀ gbèsè sókè. Olúborí. Olúborí bóyá mo gbé bọ́dì mi yé. Mo gbé bọ́dì mi yé. Olúborí òkú tó ti kú, kò lè gbé bọ́dì sókè. Torí pé mo wà, mo gbé bọ́dì. Olórí Naomi òkú tó ti kú, kò lè gbé bọ́dì sókè. Òkú tó ti kú, kò lè gbé bọ́dì sókè. Torí pé mo wà, mo gbé bọ́dì. Èmi àgbé bọ́dì f'Olúwa. Èmi àgbé bọ́dì f'Olúwa. Princess Adéọlá ọmọ ọba. Ẹ̀yin ọmọ tó jọ bọ́dì dáadáa, ọmọ Ògúnwùsì. Èmi àgbé bọ́dì f'Olúwa. Èmi àgbé bọ́dì f'Olúwa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.